Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn òyìnbó bàbá ní. Àwọn àkọ́kọ́ lọ lágbàájú. Ọlọ́run tó lágbára o. Ọlọ́run tó lágbára o. Látọjọ́ tí mo ti rìn kọjá sílé lórí. Ọlọ́run. Ó dúpẹ́ ló ń sọ. Ìwọ bàbá ló pe gbogbo ìlànà. Ìwọ bàbá ló pe kò lè rí wá fi ṣe. Èyí lúwa. Ìwọ bàbá ló pe kò lè rọrùn gbégbá. Àyàfádà ìwọ. Bàbá ti fa ìkọlá bí ìyá o. Bàbá ti fa ìkọlá bí ìyá o. Ẹjí jómi, ẹjí jómi, ìjọ fẹ́ music, ìjọ fẹ́ music, ẹjí jómi, ẹjí jómi, ẹ̀rọ máa lọ kótó, ẹ̀rọ máa lọ kótó, òtútù bọ́ọ̀lì, òtútù bọ́ọ̀lì, òtútù bọ́ọ̀lì, ẹlẹ́jì yìí jómi, ẹlẹ́jì yìí jómi, ẹlẹ́jì yìí jómi. Ọ̀ṣadé ló ń lọ lọ́wọ́ ìwọ́n àti lójú rẹ̀. Bàtà ìwọ. Ìwọ bá ti máa ń
Àdúrà tí yóò gbà, bàbá tí mo wọlé ẹ̀ṣẹ̀ o, ó dẹ̀ ti gbé sí ayọ̀, ìwé dàgbà ọba ẹ̀yọ̀.
Onílà mo ní kó bá mọ ọ̀dọ̀ Olúwa o. Ayaba Ògúnwùsì ọba máa lọ ṣe lọ́rẹ́ iṣẹ́ Olúwa. Wọ́n jẹ́ Adéọlá tó ń dúpẹ́. Ó ní kó ti mú mi gbàgbé. Ayaba Ògúnwùsì. Òun alábẹ́rẹ́ UK. Ọlá. Olórí ọmọ. Ayaba Ògúnwùsì.
Ọba tí ọba tó bá fẹsẹ̀ kan. Sọ fún wọn, pé tó yìí bá dùn. Pé tó yìí bá dùn. Iṣẹ́ Olúwa. Iṣẹ́ Olúwa. Ọba kèrègbè tó fọ́. Ayaba Ògúnwùsì. Ọlá máa gbé lọ́lá. Ògo UK. Kèrègbè tó fọ́. Ọlá orí burúkú. Kèrègbè tó fọ́. Ayaba òun kìí lọ. Ògbó alábẹ́rẹ́ kìí lọ. Ọlá ajé lọ́lá kìí lọ. Ọmọ bàbá bàbá bàbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.